Ètò Miliki Express ṣì ń tẹ̀síwájú. Ẹ̀rọ alẹ́ iná dẹ̀ ti mọ bìtà lé téńté sí lórí Orísun original number one. Ẹ má gbàgbé Orísun Estate, ó sì ń ta wàràwàrà. A wà ní Fọ̀, a wà ní Ìbàdàn, a wà ní Ṣìmáwá. Ẹ wá donílé ara yín. Ẹ̀yin náà dẹ̀ ti mọ̀ kó ṣòwò tẹ máa sọ ní ẹ̀ẹ̀kan, ẹ̀ san lẹ́ẹ̀mejì, ẹ̀ san lẹ́ẹ̀mẹ́ta, kò ní pa yín lára. Gbogbo àwọn nọ́mbà tó ṣáà lọ lójúmọ́ màwòrán yẹn, ṣáà mú kẹ́pẹ́ wọn wá dá yín lò. Àlejò wa ti wà nílé agodo. Ẹ̀yà ara lé ta làlejò wa lé ní ẹni tí ẹ mọ̀ bẹ́ẹ̀ ni mo wo ẹ, ọkùnrin ni wọ́n. Ìwọ tó bá gbé ti òyìnbó yìí nínú eré, o máa ti rugi oyin. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ẹlẹ́ṣọ̀ọ́, Ẹlẹ́ṣọ̀ọ́ ni àlejò wa lé ní. Ẹ káàbọ̀ tà.
Ẹ lẹ́wọ̀n.
Jẹ́ tó bẹ́ẹ̀ fi kún un, tó bá ń gbọ́ Ẹlẹ́ṣọ̀ọ́, bàbá Dámì, ẹnu ń já wáyà. Torí ibi tí mò ń lọ gan nìyẹn.
Mo ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ni mo sọ pé ẹnu já wáyà o.
Ẹ káàbọ̀ sórí ètò Miliki Express.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀rín wọn yẹn.
Ẹ̀rín wọn pa mí lẹ́rìn. Mo rí bí mo ṣe ń wò mo tẹ wọn tó ti fẹ́ bẹ̀rẹ̀.
Àwọn ará ilé ò ti mọ̀ pé àlejò tẹ́ gbà lónìí, ẹni tí ò lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán ni. Àwọn ará ilé ò ti mọ̀ pé ẹni tí ò mèsì ọ̀rọ̀ ni. Àwọn ará ilé ò máa wò pé ọkùnrin tó tutù bí omi àmùyí rèé.
Bímbọ̀, wọ́n tutù bí omi àwọn.
Gidi gan. Ẹ jẹ́ káwọn ará ilé mọ ẹni tí Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́ jẹ́.
Adéoyè Tadéníkárò Adéwálé Ẹlẹ́ṣọ̀ọ́ ni orúkọ mi. Èmi náà rí o, Olúwa, alhamdulilayi rabbil alamin. Ẹni fẹ́ sọ pọ́kùnrin ni mí, ọkùnrin ni mí. A bí mi ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ìkìrun ni wọ́n ti bí mi, precisely Ìfẹ́lódùn local government lọ́dọ̀ tí a. Èmi náà ni mi ò rò bí mo jù bá nù.
Ẹ̀yin náà rí o, ẹ̀ ní. Ẹ sọ pé ọmọ Ọ̀ṣun ni yín sà. Bẹ́ẹ̀ ni wọ́n mú wa káàkiri jákèjádò Nàìjíríà, wọ́n mú wa nílùú Ọ̀ṣun náà. Ẹ wá bá wa kí wọn ní èdè ìlú yín.
Ah, no, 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 no. Èdè ìlú wa báwo? Yorùbá ni wá lọ́sùn.
Ẹ mọ̀.
Ẹ Yorùbá ni wá.
Yorùbá tó sọ náà.
Ẹ mú kí àwọn dáàdì wa, sorry, àwọn bàbá wa àtàwọn ìyá wa, àwọn ẹ̀gbọ́n àti àbúrò, ẹni tí mo jùlọ àtẹni tó tó mi, ẹgbẹ́ ọmọ mi àti àwọn èèyàn pátápátá tí wọ́n wò wá káàkiri gbogbo àgbáyé àbí gbogbo àgbáyé náà tí wọ́n wà yàtọ̀ sọ́sùn nìkan àbí tó àkùdédé wòye o, àkùdédé wòye náà. Ojú tí ẹ̀fín wò wá, Ọlọ́run ní gbà á. Àwa náà, Ọlọ́run jẹ́ ká pẹ́ fúnra wa o. Iléeṣẹ́ Orísun náà ò sì ní jóná lágbára Ẹ ṣé.
Àmín o. Ẹ ṣeun sàfàdúrà yẹn. Bí mo kàn rẹ́rìn béèrè ọ̀rọ̀ rẹ.
Bí mo ṣe ń wojú wọn yẹn, ẹ̀rín ti ń pa mí. Àwọn mo fẹ́ padà sí orúkọ tí mo dá lẹ́ẹ̀kan mọ́ kí mo ní Ẹlẹ́ṣọ̀ọ́, bàbá Dámì, ẹnu ń já wáyà.
Bímbọ̀ ló sọ bẹ́ẹ̀ sà, kọ́.
Àyè wà fóbìnrin tí ò lọ́kọ láti ṣàgbèrè. Àtòrí àyè wà fún yín láti béèrè gbogbo béèrè, torí tó bá déjúmọ́lé kò mọ̀ mẹ́ni tí ó mú ẹbí o, yóò sá sí tọ́ yíwo, yóò tọ́ yíwo kọ́ lọ́hùn tó sọ pé yóò dìkan mọ́ gbogbo òbéèrè tẹ́ ẹ bá ti ní.
Ẹlẹ́ṣọ̀ fílẹ̀ sọ yẹn kí wọ́n ṣàṣìtọ́ yíwò tẹ́yọ̀ bẹ́ẹ̀ ni pé.
Fẹ́ tọ́ sọ́bẹ̀ ẹ̀gúsí ni àbọ̀ bẹ́ẹ̀ fọ̀.
Wọ́n ti sọ pé àyè ṣì wà fún obìnrin tí ó ti lọ lé ọkọ láti ṣàgbèrè. Ṣọ́nà ní kóbìnrin tí ó ti lọ lé ọkọ ṣàgbèrè.
Inú ibi àgbèrè ti bẹ̀rẹ̀ náà ní ká toast ẹni. Ibi àgbèrè ti bẹ̀rẹ̀ náà ní ká máa fúnra wa nọ́mbà, ká máa fúnra wa pẹ́ńgbẹ́ náà.
Èèyàn kọ́ lè rí ẹ kọ́kọ́ ṣe ẹ̀yin tẹ́jẹ́ lu mọ̀ kánsì. Èèyàn àwọn fans lè rí ta.
Ọ̀tọ̀ ní fans. Béèyàn bá sáré tó lójú ẹ, kò yẹ kó lè ronú pé wọ́n ní níyàwó. Ìwà ìpín yẹn sáré kò lójú ẹ
Ẹ bá rí tó bá wò pé ànílé nìṣẹ́ tó rí tó dì mọ́ yín pé ẹ máa mú mi lọ ní.
Tó bá sọ pé ẹ máa mú mi lọ yẹn fẹ́ ìgbọ́n tí
Ló sọ ọgbọ́n bíbọ̀.
Tẹ́lẹ̀ pé ẹ máa gbọ́.
No, ẹ mọ̀ kankan Ẹlẹ́ṣọ̀, mo mọ̀ pé ìlú mọ̀ọ́ká ni yín, àgbàlagbà tó dẹ́ tó dá gájá ẹ ṣàgbàyà. Tábà tẹ̀ wá rẹ́rìn tó tẹ̀ sọ pé Ẹlẹ́ṣọ̀ mo fẹ́ tẹ̀lé lọ, bó tẹ̀lé yín lọ rí gomi lẹ́ máa fà bí kò jẹ, kò sí kankan tó fẹ́ tẹ̀ yín.
Èmi gan tiẹ̀ wá, ẹni bá nílé ní mú ìyá lọlé. Èmi gan gbọ́dọ̀ àwọn èèyàn ní ọ̀dọ̀ àwọn dámì ni mò ń gbé. Ẹ̀sìn ẹ̀gbẹ́ yẹn bá dì máa fi tuntun tó bá ní máa mú òrìlé, ẹ̀bẹ̀ ní bá nílé ní mú ìyá lọ. Kò rí bẹ́ẹ̀. Àwọn fans wa lè kí wa, àwọn fans wa lè kí wa, àmọ́ kò ní láì máa mú mi lọlé lọ. Wọ́n lè pè ká fáwọn ní nọ́mbà wa, ọ̀yà pin nọ́mbà, ọ̀yà nọ́mbà nọ́mbà, ọ̀yà kaníkà sign autography, ká ṣe gbogbo ẹ̀, ká snap pẹ̀lú wa.
Àwọn ẹlẹ́wọ́lẹ̀ yẹn lẹ̀.
Àmọ́ tẹ́yìn náà bá ti fún ọ bẹ́ẹ̀, ṣé ọkọ yín náà ṣàgbèrè náà lè máa sọ?
No, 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 pé arúgbó àmàmà gbà lọ́wọ́ ẹgbẹ́ ìyá mi ń gbà tẹ́lómi máa gbà gan tánjọ́ kan ni màmá kan rí mi ní ọ̀dọ̀ wa ní Kòròdú. Màmá àwọn reputable woman tí èèyàn mọ̀ pé àwọn ìyá tí ọmọ ń tọ́jú táwọn náà ti jìyà lórí ọmọ rí tí wọ́n ń jọrọ̀ ni màmá náà. Wọ́n múra dáadáa, wọ́n clean dáadáa. Ọmọ kékeré kan wọ́n ń wá sọ fún wa pé wọ́n ní, "Ah, ok, báwo ni ọmọ mi?" Mo dọ̀bálẹ̀ mu kan dáadáa. "Ìwọ ni ẹlẹ́ṣọ̀ọ́ tí wọ́n sọ pé ó máa ń ká wáyà." Mo ní, "Ah, wáyà kíká bò láì tẹ̀lé bá mi ò tiẹ̀ bá wájú tó lágbàlagbà ni wọ́n. Mo ní bẹ́ẹ̀ ni, èmi náà ni mo máa ń ká wáyà. Máa ní kí Ọlọ́run á máa fún wa ní wáyà yẹn ká o. Mo lábẹ́ o.
Ibi ọ̀rọ̀ orúkọ yẹn tẹ́ni mo lọ pé kí ni nǹkan tó bí orúkọ Ẹnu ń já wáyà?
Ìyá ẹ ṣe ẹ ti pẹ́ díẹ̀ náà. Ìbéèrè amúnirántí ọjọ́ ni yín tí fowókọ ọmọ tó kú pè ní. Èmi gan ò sí lé níjọ́ yẹn. Wọ́n a ṣe, wọ́n pe fíìmù kan ní Àmínà Ẹlẹ́hà, wọ́n wá change sí Àfòmọ́ nígbà yẹn. Ọ̀gá wa kan ló ṣe, Prince Jide Kòsọ́kọ́, àwọn ni wọ́n ṣe fíìmù yẹn nígbà yẹn. So Gbénga, Ambassador Gbénga Adéwùsì ẹlẹ́ Olódùmarè bàbá tún wá polówó fíìmù yẹn pé àwọn ògbóǹtarìgì òṣèré tó wà níbẹ̀ ni Prince Jide Kòsọ́kọ́, bàbá Suwe Àríwá Tuwe of Nigeria àti Adéwálé Ẹlẹ́sùn ẹnu ń já wáyà. Èmi ò mà bàtẹ́mi wà wọlé ń jọ ẹ̀rọ lẹ́ni dámì kéré ń gbà ẹ̀ lọ́wọ́ ní dádì jáwáyà jáwáyà mi ni à wáyà yá rẹ̀ wo ni wọ́n já tó ní wọ́n jáwáyà jáwáyà làwọn wá ní àkọ́mọ̀ polówó fíìmù kan sí ni ẹ̀lọ́ Olódùmarè bàbá tòun lọ sọ pé Adéwálé Ẹlẹ́sùn ẹnu ń já wáyà. Mi ò wá mọ reason tó fi ní ẹnu mi ń já wáyà. Mímì tí mo dó ìmọ̀ pé mo gentle, mo gentle, mo gentle.
Ọ̀nà gentle.
Wọ́n gentle àmọ́ wọ́n gentle.
No, jẹ́ ká tẹ ṣe báwọn rè wọ́n dẹ̀ fẹ́ nara wọn sọ pé àwọn gentle àgbà bẹ́ẹ̀.
Àwọn gentle.
Kò sí kíní, kò sí. Ẹ ẹlẹ́ṣọ̀ọ́, ẹ wá bá wa sọ bí ìrìn àjò yín tí ẹ ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn tó ṣe jẹ́ pé ẹdẹni tó ń ṣe eré orí ìtàgé, kò tún ṣe pé eré orí ìtàgé tó jẹ́ pé ẹ kàn máa máa ṣeré nìkan, ẹ máa ń pa àwọn èèyàn lẹ́rìn-ín, adẹ́rìn-pòṣónú ni yín. Báwo ni àwọn ìrìn àjò yín ṣe bẹ̀rẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run náà ni kí a máa fi ọpẹ́ fún. Àti ń bábọ̀ náà ti pẹ́ díẹ̀, kì í ṣe ẹ bẹ́ẹ̀ ṣe gbá ẹ̀ náà ni àti eré orí ìtàgé la ti bẹ̀rẹ̀. Ọwọ́ ọlọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ tó kù fi dé sàárè àbàdé eré inú sinimá optical àbí òye yín, ìjàpá ò lè rìn, àwọn ò lè sáré, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti lè fẹ̀ dékèrún àtúnbàwọ̀nù sinimá àgbéléwò. Díẹ̀díẹ̀ náà ní ká sáré pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ ó pẹ́ díẹ̀ náà, mo bá yẹ pé èèyàn ṣírò ọdún, primary school ni mo ti ń ṣe tíátà, but èmi ò káyé mọ́ ọdún mi o. Àwọn ìrírí wa ní primary school, mo rántí ọdún kan nígbà tá a wà níléèwé, bóyá ẹ̀gbọ́n mi ń wo my senior brother mi tí mo tẹ̀lé, bọ̀dá mi Bímbọ́lá, Alhaji Abdulyakin Abímbọ́lá Adéoyè, senior brother mi, bóyá ń wo eré yẹn, bóyá ń wo Orísun àbí wọ́n sọ fún wa. Àwa ṣe ní ká ṣeré léèwé, eré àwọn eré inú Báìbù la máa ń ṣe nígbà náà. Wọ́n ní ká ṣeré ọmọ onínàkúnà. Àwọn important, I'm sorry, àwọn roles tó dá wá wà ńlẹ̀ wọn ò fún mi. Wọ́n wá ní kí n ṣeré ẹ̀yìn ọmọ tó jíwó bàbá rẹ̀ tó nánàkúnà, tó wá padà wá dẹni tí ń lọ sí ọmọ ọ̀dọ̀ níbi tí wọ́n ti ń sin ẹlẹ́dẹ̀, tí wọ́n á ń bẹ́lẹ́dẹ̀ jẹun pọ̀, tí wọ́n á máa kẹnu bọ́nú kínní pẹ̀lú ẹlẹ́dẹ̀ báyìí. Bàbá mi dẹ̀ ní baálẹ̀ ìlú níbi tí wọ́n bí wa sí. Bàbá mi ní baálẹ̀ ẹ̀bẹ̀. Àwọn ìlú ńláńlá kéréje kéréje tó wà lábẹ́ bàbá mi tó bíi 10, bàbá mi ló jẹ́ olórí gbogbo wọn bẹ́ẹ̀. Ṣé wàá ṣe ẹlẹ́dẹ̀ lójú bàbá mi? Bàbá mi ló máa náwó jù, irú pálapàla kílélẹ́ ìyá ní bá ní tí ń ṣe nìyẹn. Bàbá ni mi ò ní ṣe o. Láéláé, mo ti sọ fún ọmọ mi, mi ò ní gbàgbé. Wọ́n pe bọ́ọ̀ kan ní ọmọ ọ̀dọ́ ẹgbẹ́ wa kan ní Súlè Dógó, tó bá ó máa ń nawọ́ sẹ́yìn fàyàn ní tí wọ́n bá ná yẹn school. Wọ́n dẹ̀ nà mí ní ẹgbàá 12, mo dẹ̀ bọ́ọ̀lẹ̀, mo dẹ̀ faint. Mo òdìjọ́ kejì, wọ́n tún pè mí pé kí n tún wá ṣe, mo ní mi ṣe. Ó tún jọ́ kẹta, wọ́n tún nà mí bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi wá ń sunkún pé ebú ò ní jẹ ẹlẹ́dẹ̀ gidi, ebi kò ti ṣẹlẹ́dẹ̀ kó máa lọ ni. Mo ní kò possible tí bàbá mi máa wá bí kí n ṣẹlẹ́dẹ̀. Ah, kí làwọn ọmọ ìjòyè, àwọn ọmọ yìí, ah, báwo máa ṣe ṣẹlẹ́dẹ̀ lójú? No, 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 no. Àwa fa ọ̀rọ̀ yẹn bàtà àti sà, èmi ò lè fẹ́ sọ́nlé torí pé ẹni bá ti na ọmọ baálẹ̀ baálẹ̀ lónà, Ẹ bá nàjà baálẹ̀ nà baálẹ̀, ẹ ní ewúrẹ́ baálẹ̀ nà baálẹ̀. Tí n bá sọ tíṣà yẹn ní problem mi sọ gbàtọ́ àyà náà wà òfin pẹ̀lú à kí n má ṣe eré yẹn, kí n ṣe eré kan tí eré Ádámù àti Éfà, ibi tí Ọlọ́run pé tó ti fún tíyásá ní obìnrin fún wọn lẹ́sùn jẹ.
Ní apple, okay.
Ọlọ́run tó wá pé Ádámù, wọ́n ní kí n ṣe Ọlọ́run, wọn á dá sọ funfun white tó balẹ̀ fún mi, wọ́n gbé mi gorí igi ọ̀dán tó ga, wọ́n ẹ̀yẹ dà, wọ́n ní Ádámù, Ádámù, àwọn àdàgbé ẹrú wa ń bá wa o, àyà tún fò wá o, nítorí pé ìhòòhò láwa o. Ìmọ̀ níta lẹ́ni tó sọ fún ẹ pé ìwọ wà ní òhò, àbí ó ti jẹ́ nínú èso tí mo ti pa lásìkò àṣà ayé nǹkan tẹ̀ tó lọ wá ní obìnrin tó fi fún mi sóhun ló tán mi jẹ. Tó mo ṣáà parí kìíní ẹ nígbà tí wọ́n gbọ́ voice mi gbé ẹ̀ dé wá lẹ́nu, wọ́n jùrù kẹrẹ̀ lókè, wọ́n náwó dé wá lẹ́nu ọ̀gáre ọ̀gáre, ọmọ ẹ̀sán, ọmọ ẹlẹ́sìn, ọmọ àjílá ní bàbá mi tó. Ìgbà táwa parí eré tán, ṣe mọ̀ pé wọ́n á tò àṣíwájú, wọ́n á máa ní ká kí àwọn òbí, wọ́n á máa sọ̀rọ̀ tó ní kálukú ṣe, wọ́n á sọ inú bàbá mi dùn. Lálẹ́ ìjọ náà, dáàdì mi fún mi ní 10 shillings. Inú wọn dùn gan pé tí mo ṣe dáa. Mo á sọ fún ọ̀rá mi pé ó yà tí ìbálẹ̀ yà mí lé lálẹ́ yìí báyìí lọ sí eré lẹ́lẹ́dẹ̀ Ṣé bóyá tí ó lè yà mí, bóyá bàbá mi ò ní sọ ká ìdí ìbá sọ máa lè ẹlẹ́dẹ̀ ti jẹ́ inú gbogbo nkẹrù kì í tẹ̀ gbó jẹ́ láti gbà yẹn láti bẹ̀rẹ̀ àṣà yìí mọ́.
Ẹlẹ́dẹ̀ yẹn.
Lẹ́yìn yẹn, ṣe mọ̀ pé orí ò mọ ibi tí ẹsẹ̀ ìgbà yẹn àti kúrò school, èmi ò mọ̀ pé mo lè di onítíátà láyé mi. Gbà tí yẹn ń padà sílé ìwé, a ṣiṣẹ́ káàkiri. Mo ṣiṣẹ́ l'Atlas Nigeria Limited, mo ṣiṣẹ́ káàkiri kiri, mo gbé mi lọ north, gbé mi gbà bí kan kí Ọlọ́run tó wá sọ pé "Ah, iṣẹ́ yìí ni màá ṣe." Ó wá di ọdún kan, bàbá wa Moses Ọláyà Adéjùmọ̀, Bàbá Sàlá, mo wà ní Èmùrè Èkìtì, wọ́n wá ṣe stage kan, Ẹ̀mọ́kàn.
Ẹ̀mọ́kàn.
Stage ní Àwọn èèyàn kan, àwọn ọ̀rẹ́ mi kan wá wà nínú wọn, bọ̀dá Ṣọlá sọ̀rọ̀ ẹ̀mẹ́kún Òkòǹdó, wọn ti kú, àti máa rárá kan báyìí, orúkọ ẹ̀ sẹ́pẹ́ mi lórí.
Take heart.
Wọ́n wálé wa, mo sọ wọn lálejò, má sọ fún wa pé nínú I'm also an artist, pé mo fẹ́ padà sí kinní, pé bóyá kí n gbé Bàbá Sàlá gangan. Wọn á ní àwọn sọ fún Bàbá Sàlá, bàbá n bá gbé wọn, mo dẹ̀ ń lo machine gbà ẹ̀, mo ń gbé wọn, mo ń lo machine electric 125 gbà yẹn, àwọn náà sì yọ̀ǹgà àti ṣe. N bá gbé wọn lọ sí hall Èmùrè, àṣẹ wọn parí eré yẹn, wọn lọ. Necessity bá tún dá mi padà sí Ìlọrin. N bá lọ ní company tí mo ti ń ṣiṣẹ́, n bá join oní tíátà. Mo join ọ̀gá mi ní Fẹ́mi Olúkọ́gà, Bàbá Kúdí òní, mo wá join ní Ìlọrin. Gbàdúmọdé Ìlọrin yẹn, mo ṣiṣẹ́ l'Atlas kúrò, mo wá ṣiṣẹ́ ní Casmo Industry Nigeria Limited, ilé-iṣẹ́ kan tí a ti ń ṣe cosmetics là ń ṣe, à ń ṣọṣẹ ẹ̀wẹ̀ Casmo soap, à ń ṣe bleach àtàwọn oríṣiríṣi nǹkan. So bẹ́ẹ̀ ni mo ti wá jẹ́ Bàbá Kúdí. Tí n bá ṣiṣẹ́ lọ díẹ̀, máa join tíátà díẹ̀, tí gbọ́ ọlọ́dẹ kọ́ pé ọ̀nà ni bá a ṣe kúkú gbé wọ̀ bí ẹ̀wù nù àṣà ń báyìí.
Kí wàá ní sinimá àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ṣe?
Optical films làwa ti bẹ̀rẹ̀. Cinema opticals mo bá wọn ṣe ato 11 celluloid ni o, kì í ṣe fídíò wa. Fídíò ìlàgbéléwò yẹn ò tí ì dé o.
Tí ì dé ńgbà yẹn.
Ọ̀rọ̀ tá à ń sọ, ìyá díẹ̀ ti délé ayé pé orí rẹ̀ ni ò tóbi jù bẹ́ẹ̀ lọ o. Ìjọ tó lòun ti dá irin náà ló ti dá díẹ̀, ìjọ tó ti dá kìnìún ni o. Ó ti pẹ́ o.
Ìdílé pé mo rẹ̀ kéré.
Mo rí adìẹ sì ṣe tó wá kéré òun, tẹ bá tún wá rí orí ilé ìlú ṣe mọ̀ pé ẹ bá tún wá rórí ẹ̀ lírí. So ọ̀gá mi ló mú mi dẹ́kun, ọ̀gá de lọ kọ́lọ́run bá kó bá mi foríjì wọn, kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó ṣe àforíjì fún wọn. Àwọn ọmọ rẹ̀, I mean sorry, àwọn ọmọ wọn ti ń gbé orúkọ wọn ga nínú sẹ́yìn, kọ́lọ́run má jẹ́ kí wọ́n jábọ́.
Àmín o.
Ọ̀gá mi Adelove náà mú mi dé Èkó. Ìjọ tí wọ́n pè mí pé kí wọ́n bá wọn ṣe taxi driver lẹ́kọ̀ọ́, ìjọ ìbànújẹ́ ló jẹ́ fún mi, nítorí mo tẹ̀ ní problem kan tí mi ò wá bí mo ṣe lè kàtà rẹ̀. Ṣe rí, mo lọ ṣe rehearsal ní NTA Ìlọrin fún producer wa kan. Ojú wa rí o, kò dájọ́ sí producer sí o. Àwọn producer gbà yẹn, ẹ máa rọtí fún wọn, ẹ máa fún wọn lówó, ẹ máa wá obìnrin tó bá dájú nínú gúùpù yín, wọ́n pa wọ́n fẹ́ ńgbà náà. Ọlọ́run ló gbàgbà lọ wọn o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ẹ tó bá da jù, tẹ́ bá tó wá sọ pé, "Ah, eléyìí ìyàwó mi ni, eléyìí ìyàwó àbúrò mi kan ni," torí kò easy láti rí obìnrin tí ó máa bá yín ṣeré nígbà yẹn. Ni ló fà á tí àwọn ọ̀gá wa lókèlókè yẹn fi níyàwó tó pọ̀. Kì í ṣe pé wọ́n kúndùn obìnrin, necessity yẹn ló fà á. A máa bẹ̀ wọ́n. Wá producer yẹn wá, gbogbo eré tí mo ṣe àṣẹ bí mo ṣe ṣe tó, ó ní ò dáa. Ọ̀gá The Love dẹ̀ wá wo ọ̀gá yẹn náà ti retire lẹ́yìn tí ẹ̀ ń sìn, ó ti pẹ́, wọ́n pe mọ́mí yẹn ní Vic Olúmúdì.
Ẹ daddy wa, ẹ má bínú, mo fi owó àti ọmọdé lẹ́nu. Ìdí tẹ́ ṣe sọ pé ọjọ́ ìbànújẹ́ ló jẹ́ fún yín, ẹ mú mọ̀ pé gbogbo àwọn aráalé náà, àwọn náà máa fẹ́ gbọ́. Tẹ́tẹ̀ tún sọ pé ọ̀gá yín, ẹ máa wóbìnrin fún wọn. Mo fẹ́ mọ̀, ṣé kò ṣe pa ti gbàyàwó yín rí?
Àwọn ọ̀gá wa kọ́, àwọn director television
Ẹ ní sùúrù sà. Ẹ̀yẹ́ aráalé, ẹ wo ẹlẹ́ṣọ̀ ẹnu jáwáyà, wọ́n sì wà nílé àgọ́dọ̀. Àmọ́ ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ, à ń bọ̀.